Pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ náà tó sì ṣe ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ wípé níṣe làwọn èèyàn sì ń sọ nípa ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà yìí ní ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní Christ Apostolic Church, CAC, ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara. Níṣe ni àṣírí tuntun ló mà ti tú nípa ìṣẹ̀lẹ̀ tó fa ariwo jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà náà, tó sì jẹ́ wípé níṣe ni ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ìjọ náà tó tún jẹ́ akọ̀wé àgbà, ìyẹn General Secretary ti ìpínlẹ̀ tí inú ìjọ CAC Òkè Ìṣẹ́gun ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara, ó ti tú àṣírí, ó sì ti ṣàlàyé nípa ìṣẹ̀lẹ̀ tó mì gbogbo Nàìjíríà tìtì ọ̀hún. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Ẹ rántí wípé lásìkò tí àwọn ọmọ ìjọ Christ Apostolic Church Òkè Ìṣẹ́gun ní ìlú Eruku tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́, èyí tí wọ́n ń ṣe àkásílẹ̀ àti àfihàn lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ń pè ní live streaming lórí ẹ̀rọ ayélujára Facebook, lójijì làwọn Fúlàní ajínigbé àti apààyàn tíjọba fún lórúkọ bandit iná máa dé tìbọntìbọn tí wọ́n wọnú ìjọ náà, tó bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn lákọlákọ. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìjọ wọ́n fi ẹsẹ̀ fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sá lọ. Ẹni orí yóò di nínú fọ̀rọ̀ ọ̀hún ṣe kójú má sì rí bí gbogbo ara inú gbọ́n ẹ̀, pàápàá ẹsẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ àwọn oníṣẹ́ bíi ẹ̀dá yìí, wọ́n má sì fẹ̀mí èèyàn bíi mẹ́ta mẹ́rin wọ́n fi ṣòfò nínú ìjọ Christ Apostolic Church Òkè Ìṣẹ́gun ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara, yàtọ̀ sí àwọn ọmọ ìjọ bíi 25, 35, tí wọ́n ní wọ́n jí wọnú igbó lọ, tó sì jẹ́ pé bíi bílíọ̀nù 3 náírà, ₦3 billion, ní làwọn oníṣẹ́ ibi náà ń béèrè láti fi àwọn tí wọ́n jí kó wọgbó, láti fi wọ́n sílẹ̀. Ṣáà àṣírí tuntun ti tú nípa ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú àwọn oníròyìn tó ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, Pásítọ̀ Ayọ̀délé Lawrence, tí ó ní akọ̀wé àgbà ìjọ Christ Apostolic Church Òkè Ìṣẹ́gun ti ìlú Eruku tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ó jẹ́ kó di mọ̀ pé ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí a wà ní èyí, ní nǹkan bíi déédéé bíi aago 6 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó ní àwọn ọmọ ìjọ àwọn bíi 18, 18, tí wọ́n ti kọ́kọ́ jí gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n rí wọn gbà lọ́nà àràlà àti lọ́nà ìyanu, ìní àwọn máa bẹ̀rẹ̀ sí ní máa ṣètò ìdúpẹ́ fún lọ́jọ́ náà, táwọn yin Olúwa lógo láì mọ̀ páwọn ajínigbé náà ṣàtúntì ń ṣọ́ àwọn. Ó ní eléyìí ló jẹ́ kí wọ́n padà wá, tó sì jẹ́ kí wọ́n wá kó gbogbo àwọn tí wọ́n kó kan kó wọn wọgbó lọ. Pásítọ̀ Ayọ̀délé Lawrence wá jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ tó sì ń ṣe àfihàn ẹ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook, ó ní báwọn ṣe máa ń ṣe ń tàwọn nìyẹn, àti pé nítorí pẹ́jọ́ náà tó jẹ́ ọjọ́ ìdúpẹ́ ìlú jẹ́ káwọn máa ṣàfihàn ìṣẹ̀lẹ̀ náà lórí ẹ̀rọ ayélujára Facebook, tó sì ní kámẹ́rà tí wọ́n ń lò náà nígbà tọ́rọ̀ ti di ẹnu yóò dilé wọn àyọ́ bẹ́ẹ̀ orílẹ̀ ló jẹ́ kó máa ṣàkásílẹ̀ gbogbo àwọn bandits tó wọ ṣọ́ọ̀ṣì náà àti bí wọ́n ṣe ń ṣiṣẹ́ bí wọ́n tí ó ti wà lórí gbogbo ẹ̀rọ ayélujára.